Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣọ̀n níbikíbi tí ẹ ti wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ mo kí wa o. Mo ní kí a máa fún yín ní update bí ó ṣe ń lọ ni o, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilé ẹjọ́ tí ìgbẹ́jọ́ ti olóyè Chief Sunday Igboho tó máa ti wáyé ní orílẹ̀-èdè Benin, ìyẹn nílùú Kòtónú. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti péjọ, àwọn akọ̀ròyìn ti pọ̀ bákan náà, gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ olóyè Sunday Igboho tí wọ́n wá káàkiri láti orílẹ̀-èdè Nàìjíríà, láti ìpínlẹ̀ Èkó, látọ̀yọ́, láti gbogbo ẹ̀, gbogbo wọn ti wà nílé ẹjọ́ báyìí. Bákan náà, olóyè Sunday Igboho fúnra wọn gan, àwọn náà ti délé ẹjọ́, tó sì jẹ́ pé ìgbẹ́jọ́ yẹn ó máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Bó ṣe ń lọ nìyẹn ní ilé ẹjọ́ tí ó ti fẹ́ ṣẹlẹ̀ ní ìlú Kòtónú ní orílẹ̀-èdè Benin. Bákan náà, lórí ọ̀rọ̀ ti Nnamdi Kanu, ìgbẹ́jọ́ ti Nnamdi Kanu náà, òun náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí nílùú Àbújá, ìyẹn Federal High Court tó wà nílùú Àbújá. Kódà nínú fídíò tí máa fi hàn yín, ẹ rí bí ọlọ́pàá bí wọ́n ṣe fẹ́ máa ní bí gbólóhùn aṣọ wọn láàrin àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Nnamdi Kanu tí wọ́n péjọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n àwọn gba ìmọ̀ye àwọn akọ̀ròyìn tí wọ́n ò gbààyè kí wọ́n wọlé ilé ẹjọ́ náà lónìí. Bó ṣe ń lọ náà nìyẹn lápá ti ibẹ̀ ti Nnamdi. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ti òṣèré ni Bàbá Ìjẹ̀ṣà, nípa ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ wípé wọ́n ní ó fipá bọ́mọ kan lò pọ̀, bá bọ́mọ kan lò pọ̀ tó ti ń lọ ńlẹ̀ tó tó bí ijọ́ mẹ́ta. Mo máa fi fídíò kan náà hàn yín bí àwọn èèyàn ti ṣe jókòó ní ilé ẹjọ́ náà. Gbogbo àwọn ìgbẹ́jọ́ yẹn, èní náà ni gbogbo ẹ̀ ni ló máa wáyé, ló ń wáyé. Kódà ó bẹ̀rẹ̀. Mo ní kí n má jẹ́ kétí náà ni o, pé kí n tún já yín sí kẹ́ ẹ mọ bó ṣe ń lọ lórí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àyíká àti káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé àti pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Àràbà Tẹlifíṣàn òun náà ló mú wá sójú ìwòran yín. Ẹ má sì gbàgbé, ẹ bá ṣe ń wo fídíò yìí, ẹ máa subscribe sí channel yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ tẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button so that gbogbo àwọn new videos tá a bá ti ń drop, ẹ lè máa lórí ọ̀fẹ́ láti máa mọ̀gbà tí ó bá ń drop. Bá sì tó ṣe ń lọ lórí ti ọ̀rọ̀ Chief Sunday Igboho, a wà ní sẹpẹ́ fún yín lónìí láti máa fún yín ní gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ. Àràbà Tẹlifíṣàn náà ní o, ojú wa kálé, ojú wa kákó. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, ẹ ó lọ́jọ́ rere, ó dàbọ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.